Ó ní kẹ́ ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, tẹ́ ẹ kú ọ̀ lódìdí Ìbàdàn láti wá kún wa lé, láti pọ́n lọ́n lé lára wa. Ọlọ́run kọ́ máa ṣàbọ̀ wá san yín lẹ́san dáadáa.
Allahumma amin.
Ẹ̀ẹ̀kan náà tí mo pè yín kẹ́ wá ṣalága ìjòkólẹ̀ yìí lẹ́gbàá, ẹ sì ṣàdéhùn pé wá, ẹ sì wá, ọlọ́ba wa dúró tì í.
Allahumma amin.
Mo kí àfa wa Sheikh Ibrahim Murtado Alóyinlápá láti Ṣakí.
Dama Allahu
Àwọn náà ti dé sáàrin wa. Mo kí gbogbo yẹn àfa wa tí ẹ ti ń bẹ ńlẹ̀, mo ń padà bọ̀ wá kí kálukú yín dáadáa. Mo kí àfa wa Sheikh Abdulrazak Adamatani tí wọ́n bá wa sọ̀rọ̀ náà.
Dama Allahu hayatahu.
A fẹ́ bọ́ síbi báwí láwàní, ṣùgbọ́n ká tó lọ bẹ̀, á gbọ́rọ̀ lẹ́nu àwọn àfa wa mélòó kan tí wọ́n ń bẹ ńlẹ̀ kájà nfààní pípéjọ wọn bí lónìí. Kódà kọ́mọ́jú ìṣẹ́jú márùn márùn lọ, kájà nfààní wọn. Lẹ́yìn náà á gbọ́rọ̀ lẹ́nu alága. Lẹ́yìn náà á gbọ́ lẹ́nu àwọn bíi mélòó kan tó lè má jẹ́ yọ̀kan lọ lẹ́yìn tiwọn tá a fi wá bọ́ bíi láwàní. Bàbá wa Alwazir, bàbá wa Yaakub Muhammad Abdulbaqi, waziru gbogbo ilẹ̀ Yorùbá, àfa wa ni wọ́n. Kọ́dà kọ́ mọ́jú ìṣẹ́jú márùn lọ, àgbọ̀dọ̀ mọ́ gbóhùn wọn. Bí wọ́n bá ti ń délẹ̀, bàbá wa mufti gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Daoud Imran Mọ́láàsán, á gbóhùn àwọn náà, kọ́dà kọ́ mọ́jú ìṣẹ́jú márùn lọ. Lẹ́yìn náà àfa wa Murtado Alóyinlápá, á gbóhùn àwọn náà, kọ́dà kọ́ mọ́jú ìṣẹ́jú márùn lọ. Kájà nfààní wọn torí pé a mọ̀ pé wọ́n ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn a mọ̀ pé wọ́n ń bọ̀, wọ́n yọ sí wa ní pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sí wa. A fìwé pè wọ́n rárá, a ní kí wọ́n máa bọ̀, ìfẹ́ ni wọ́n ní sí wa tá a fi rí wọn. Káwá gbóhùn wọn dáa pọ̀ gan, ká farabalẹ̀. Mo wá rọ àwọn àfáà wa, àwọn náà rí bójú ọjọ́ ṣe rí. Ọlọ́pàá ṣàbà wá ṣe dáadáa fún yín.
Àmín.
Sọ gbólóhùn alhamdulillah.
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 Alhamdulillah rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Allahumma salli.
Allahumma salli.
Ala Muhammad.
Ala Muhammadin.
Wa ala ali Muhammad.
Wa ala ali Muhammadin.
Wa sahbihi.
Wa sahbihi.
Wa sallim.
Wa sallim.
Àmín.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ti wà ní ààyè tí bàbá mi ìmáàmù àgbà wà lánàá, àwọn ni mo kọ́ ṣàdúrà fún. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run tó lọ títí fìrìdáwùsì làálá banisílẹ̀ ààyè wọn.
Àmín. Àmín.
Kìnìún ọ̀hún wá yí bíríbírí ọkàn bàbá mi ìmáàmù àgbà.
Ṣéèkù.
Àwọn ni wọ́n ní àyà tí mo kà wọ́n.
Akramakumullah.
Ó wà lọ́wọ́ yàtọ̀sù.
Birahmatihi man yasha.
Ọlọ́run máa ń ṣẹ̀ṣà ẹni ọba fẹ́ ni. Mo bá bàbá mi Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kábíyèsí o.
Ọlọ́run ṣàlẹ́sà fún yín yìí, ọ̀dà àbí ọ̀dà?
Ọ̀dà ó ṣe é dì mọ́.
Tírú ìjókòó ìbá wáyé l'Ógbómọ̀ṣọ́ rí, yóò níye èyí tó kàǹkà pọ̀.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni Ọlọ́run ṣàlẹ́sà. Tinú mi sì dùn pé bàbá mi náà inú wọn dùn pé a ẹ̀sà Ọlọ́run lélẹ̀.
Wa man yasha'i ar-Rahmanu.
Ọ̀pọ̀ àwọn ìjọba márùn-ún wọn fún mi, èsì ní lò pé. Bàbá mi ìmáàmù àgbà ti ìlú Ògbómọ̀ṣọ́.
Hafizakumullah. Ṣéèkù.
Tìlú ìbá ní ó kọ tó ga láti láéláé bá a ti ń gbọ́. Ntí bàbá yìí fi kún ti pọ̀ o.
Ọ̀pọ̀ iṣẹ́ náà bú àyà.
Ní gbogbo ayé.
Qawakumullah.
Ní ẹ mọ̀ pé àá ilé kan bẹ tí ń jẹ́lé Ayílára. Aláwa gbélé náà ga.
Bàbá àgbà ilẹ̀.
Bàbá àlùbáríkà yìí.
Akramakumullah. Ṣéèkù.
Bàbá mi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bá a ti ń bọ̀ ibẹ̀ làwọn àkọ́kọ́ yà.
Bẹ́ẹ̀ni, bá a ṣe sọ bá ń tiẹ̀.
Bàbá ni wọ́n wà ń pàdé kan.
Qawakumullah.
Wọ́n á ní bàbá ti kú òní bí a wà yìí. Àti bàbá mi Sẹ́ríkì Mùsùlùmí ilẹ̀ wò. Bàbá àwọn tèmi dá àjọpọ̀ wọ̀ rẹ̀.
Á dàfin.
Adélógún Ọlọ́run á máa gbàgbé náà.
Qawakumullah.
Ó dà wọ́n fún wa nọ́mbà pé ká pè. Pé tá a bá ti ń bọ̀ káwọn òfin sọ fún wa.
Kọ́wé àlàáfíà ọmọ tó bá bàbá wa ti ń ṣe wáàsí lónìí. Àmì Ọlọ́run ni bàbá yìí ó.
Púpọ̀. La ilaha illallah.
Mo ti ń rí káàfà òní làákàrí. Tí ẹ bá lọ́lọ́ mi ò sọ̀rọ̀ yóò sì bàsìkò jẹ́.
Bẹ́ẹ̀ni, yóò tó ba nǹkan jẹ́.
Ẹ wà ní rìn kankan múnú ọ̀rọ̀ rẹ̀.
Wọ́n máa fà lásọ.
Bàbá wa yìí làákàrí ń pé àbí òpé?
Ó pé pọ̀.
Àrílùgbùn ta àti kẹ́kọ̀ọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀.
La ilaha illallah. Qawakumullah.
Àyà kan náà ni ẹ lò. Ọwọ́ dàbí bàtà àgbọ̀ àyà mi.
Allahu akbar.
Làákàrí yẹn àdàrú lẹ́.
Amina.
Bàbá mi mufti gbogbo ilẹ̀ Yorùbá.
Shehu.
Ẹ bá ń ṣẹṣẹ́ wọn ni.
Shehu. Allahu yasimuka minan nas.
Ọlọ́sìkò jẹ́ fún mi ni.
Qawakumullah.
Ọwọ́jà kó lè da wọn ó ti pẹ́ láàrin.
Bẹ́ẹ̀ni.
Ó dà ń gbà wọn ti gbé Urumi àtúnṣe yẹn tí ń lọ tí ń bọ̀. Àwa náà máa béèrè pé kílẹ̀ tó bá bọ̀ báyìí.
Ẹ níbo ló dé?
Torí mo sáà ń bẹ lọ́hùn pé hey, oore tí ń bẹ lọ́wọ́ wa yìí, Ọlọ́run má gbà dànù lọ́wọ́ wa.
Amina.
Ẹ ṣé kò wá sírú ẹ̀ mọ́ ni? Ọlọ́run ọ̀mọ̀ kò tó pé tá lútà lọ́ba.
Àbí ó kúrú bó ṣe rí.
Kó tó pé tá lútà ní kíni?
Iná lọ bá.
Ńlọba yín.
Àbí.
Wọ́n ní sẹ́lẹ̀ ní àjọba.
Ìdí ọ̀lára yìí.
Àbáwọ̀ ìmáàmù ní làákàrí.
La ilaha illallah.
Lẹ́yìn bá ń sọ̀rọ̀ tọ́ba jọ̀rọ̀ ńlá làákàrí ẹ̀ ti mọ̀. Ẹnìkan wá dọ̀ wọn láìpẹ́ yìí, wọ́n wá ń fún ọ lẹ́sìn gbogbo dáadáa. Wọ́n ní ìjà lóde lórí ìdòwe nǹkan kan náà ní ọ̀rọ̀ ilé wa ni ẹ má dà sí.
Allahu akbar. Wo làákàyè.
Bàbá sọ lómi èrè yóò kẹ́ bàbá lé kíní mo tiẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àǹfààní ọlọ́àsì fún yìí o. Ọ̀rọ̀ ọdún lélẹ́lẹ́ yìí.
La ilaha illallah.
Ọlọ́run pé làákàrí bàbá yìí. Làákàrí náà dàrú láyé.
Amina.
Bàbá mi mufti Ọlọ́run yẹ sí délẹ̀ dáadáa.
Àmín.
Bàbá mi kò tí yóò láyò onímàálù ẹ kú oríire o.
Allah.
Ibi dáadáa ni bàbá wọn máa wà.
Bẹ́ẹ̀ni.
Dáadáa ò ní sun yín sí.
Amina.
Bàbá mi tí bàbá oníwàásí àgbà kì, bàbá mi Èjìdé, ó kọ yẹn ti pẹ́ lórí dáadáa. Tí ẹ bá ní gbà sponsor ètò lórí rédíò, tí ètí ìdí yẹ rí yẹ gan, tí èdè tajà tẹrẹ, àwọn tí ẹ ń lo gbogbo owó wọn lórí ẹ̀rí.
Allahu akbar.
Mo bá gbọ́ ọ̀pá òní ìrìn bàbá wa ìrí báyìí.
Allahu akbar.
Wọ́n ní bàbá mi tí ẹ máa ń ṣe náà sì ní kalẹ̀. Yọ yẹ ń kalẹ̀ bàbá.
Amina.
Wọ́n bọ́ wá fojú kan dáadáa ní ìlú ni o.
Alhamdulillah.
Ọlọ́run ní ìrìn tá a mú wà nábì ìrìn tó wá sókè ọ̀run nínú ìyàwó min ayatina kó lè wà rí nǹkan àrísà mi wá ní o. Dáadáa tọ́lọ́run sí fún bàbá mi màmú àgbà Ògbómọ̀ṣọ́ ńlá wá rí lónìí o. Èmi gbọ́dọ̀ àwọn rẹ̀ wọ́n fún mi. Ọwọ́ á lè wà látọ̀dọ̀ bàbá wa mufti tọ̀rọ̀ lájọṣepọ̀ wa dáadáa púpọ̀ ní.
Akramakumullah.
Etí mo fi kí ẹ ní ìsìn ni pé mo ní amadupẹ́ o.
Allah.
Bàbá wa mufti ní ẹsẹ̀ ní invitation sí mi. Àwọn ní adúpẹ́ àwùjọ yìí dáa. Wọ́n yà pé olórí eré láyé ní máa mọ̀. Wọ́n bẹ ní tọ́ yẹ láàyè kọ̀ọ̀kan.
Tí ó ṣiṣẹ́.
Ọ̀tọ̀ ni wọ́n kàn fi yẹn jóyè ọmọ wúlò láàyè.
Sábà báyìí.
Bí wọ́n ti kọ́kọ́ rí bàbá wọn mú tí wọ́n ní ìlú yìí ń gòkè.
Allahu akbar.
Ọlọ́run mọ̀jẹ̀ lu yìí ọlọ́ọ̀lọ́.
Amina.
Ẹ kú oríire.
Allah.
Ẹni kéwú yé tíṣẹ̀rí àyè ní Alhamdulillah.
Qawakumullah.
Mo kí bàbá mi àjíà. Kárí bàbá mi àjíà ní kalẹ̀ nígbà tó Sheikh Abdul Wahab àjíà. Saudi Arabia gan mọ̀ pé
Nàìjíríà bímọ.
ẹni tí ń tún tí Lárúbáwá kọ sí.
Allah.
Lárúbáwá gan tó bá kọ nǹkan yóò pé ẹ̀yìn àfáwọn ẹ̀ bá ní yẹ̀wò.
Allahu akbar.
Ní bàbá wa àjíà àti ẹ̀wà kalẹ̀.
Hafidhahullahu ta'ala.
Ẹ kú oríire.
Alhamdulillah.
Dáadáa náà kalẹ̀.
Amina.
Oríire náà kalẹ̀ fún wa o.
Àmín.
Má ṣe léyìí láti máa. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ dúró lẹ́yìn òótọ́ lẹ́yìn bàbá wa ìmáàmù ẹ fẹ́ràn òótọ́ ni.
Òótọ́ lẹ fẹ́ràn.
Bàbá mi sọ̀rọ̀ tó wù mí pọ̀ mọ́ àwọn gbọ́dọ̀ wọn ní èyí ṣe. Wọ́n ní tó wù mí jù ni pé bọ́lá òun ti ṣe nǹkan yìí dáadáa. Èmi gbọ́ màmá wo ayélujára bọ̀. Wọ́n ní tí ọjọ́rọ̀ mùsùlùmí ẹ̀yin mùsùlùmí ló yé.
Allah.
Wọ́n á sì ti láwa ló yé ń tọ́ dáa jù lọ́dọ̀ wa ni kí bàbá wa yìí ọjẹ́ kéde ọjẹ́ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́.
Allahu Akbar.
Ọlọ́run má yẹ bàbá yìí ní sáà.
Ọlọ́run má yẹ wọ́n sáà.
Fáàrí wa nù.
Wàláhì.
Bẹ́ẹ̀ bá délé Lárúbáwá, Lárúbáwá dẹ́lẹ́nu wọn. Ọba di òun fètèfètè ètò Western education PhD ní.
Ilé ìbò. Wàláhì.
Àwùjọ yìí ti ń da Ọlọ́run méjì ọba.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Láṣẹ léyìí láṣẹ.
Ọlọ́run má ṣe láṣẹ mọ́.
Wọ́n jẹ́ mi bàbá yìí òkú.
Ọlọ́run jẹ́ mi wọ́n gùn.
Pẹ̀lú àlàáfíà tó pọ̀.
Àlàáfíà tó pọ̀.
Mẹ́jà hàn àwọn lọ.
Ọlọ́run má jẹ́ hàn wọ́n lọ láíláí.
Tí Àwọn Ògbómọ̀ṣọ́ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú 5 péré kálukú ó jókòó ni.
Wọ́n jókòó.
Ó jẹ́ àtọ́ gbọ́ dáadáa lónìí.
Allah.
Bàbá mi àyè gbà mí, ẹ kú oríire o.
Kú oríire.
Dáadáa tọ́lọ́ ń ṣe fún yín nù kà á bàjẹ́ o.
Bàbá sọ̀rọ̀.
Oríire náà kà bàbá mi á sọ̀rọ̀.
Lọ́jà rí gbé.
Àbújá lè mọ́rọ̀ bẹ́ẹ̀ ń tọ́ka sí. Ẹ̀gbọ́n èmi náà ó di á sọ̀rọ̀ jù.
Alọ́kùnmọ́lọ̀.
Oríire náà kalẹ̀.
Yọ kalẹ̀. Mọ́sálásí mọ́.
Fatiha.
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين، آمين.
الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد وصحبه وسلم.
آمين.
Mo kí àwọn bàbá wa níjókòó yìí.
ما شاء الله.
Mo bàbá wa imam tí wọ́n jẹ́ nàbà wà mùsùlùmí nílùú yìí. Mo fi kí gbogbo àwọn táwa ń jókòó. Bákan náà, ìjókòó tá a wà yìí, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló ń lẹ̀.
نعم. نعم.
Bákan náà, bàbá wa Ṣọ̀ún, àwọn ló ń lẹ̀. Àwọn wọ́n jẹ́ kílẹ̀ ọ̀rọ̀ rùn láti jókòó ńbẹ̀ lónìí, láti ṣe prógámù ńbẹ̀ lónìí.
ما شاء الله أكبر.
Ọlọ́ba ní dóòtà méjèèjì o.
آمين.
Wọ́n bá kọ́ wọn máa ṣe.
اللهم آمين.
Àwọn ẹni Ọlọ́run tí wọ́n á jókòó lónìí, tí wọ́n á dó ti bàbá wa imam, Ọlọ́run yọba ní dóòtà yìí náà o.
آمين.
Sẹ́ni tó ń kálukú bá ṣe fẹ́ kí wọ́n dúró tè wọ́n nígbà tó bá nídìí àdúrótì ní kò ṣe máa ṣe. Kò sọ̀rọ̀ kan lónìí tí ò lè sí lọ́la. Ẹ̀san ọ̀nà méjì ní láyé ká tó kú mbẹ́ àti lọ́jọ́ àlùkìyámà.
Allahu akbar.
Gbogbo ìgbà tó bá jẹ́ pé èèyàn kan bẹ tó nídìí àdúrótì, gbogbo wa ẹ má jẹ́ àkàrà wa o, ẹ̀já dúró tó dodo ni.
Masha Allah.
Ilẹ̀ káàró òjíire ó ní bùkátà ṣàtúnṣe tó pọ̀. Àsìkò yìí sàsìkò pé mo la tán mo wáyọ̀nù ẹ̀ nìkan. Ẹni àkọ́kọ́ wáyọ̀nù ẹ̀ lọ́lọ́run, a sì gbọ́dọ̀ kó ọdún ànábì.
Allah.
Lẹ́yìn náà àwọn ẹni Ọlọ́run tọ́lọ́ ń kẹ́sìn lé lọ́wọ́.
Sallallahu alaihi wasallam.
Lẹ́yìn náà àwọn ẹni Ọlọ́run.
Allahu
Lónìí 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 lónìí, ẹni Ọlọ́run kó ẹ̀sìn lé lọ́wọ́ l'Ógbómọ̀ṣọ́, òun ni bàbá wa Dr. Yunus Tọ́lá Ayélára.
Shehu.
Bàbá wa tí wọ́n ṣe wáàsí fún wa, wọ́n ní Ànábì wa Muhammad, wọ́n ní adúró ti ẹni tó ti ga, kábà káràn lọ kọ́ máa lọlẹ̀, ẹni ó sì lọlẹ̀ náà ká bẹ́ lọ́hùn fún un, káwọn fi ṣe yẹ̀yẹ́ o.
Sallallahu alaihi wasallam. Na'am.
Ẹni ó ti ga ní ìmáàmù, kọ̀dẹ̀sẹ̀ tí ó jẹ́ èèyàn rí, kọ̀dẹ̀ tí ń bá wọn jà gan, wọ́n mọ̀ pé àsìkò wọn yàtọ̀.
Allahu akbar.
Wà lọ́wọ́ pa àwọn tó dúró ti bàbá lónìí, àwọn tó lọ́wọ́ ọba pọ́nlé ni.
Allahu akbar.
Bàbá wa Èjìdé, ọ̀sẹ́ni tí ọmọ ń lu ìpálá mi ni.
Allahu akbar.
Ibi Èjìdé bá wà, ẹ gbà pé òótọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allahu akbar.
Onímàálù aṣíwájú gbogbo wa ní Ọ̀yọ́ State, kódà bẹ́ẹ̀ sọ pé ó dé Ọ̀ṣun State, torí kò síbi tí ó màálù òkè dá sí.
Allahu akbar.
Wọ́n lọ Kwara, wọ́n lọ síbikíbi, ẹni tó ń tara fẹ́sìn ni kò lè wá síjókòó yìí tí kì bá ṣe pé àyè òdodo ni.
Allah. Allahu akbar.
Bàbá wa oníwàásí òní, ara àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti ní àìmọye product ni.
Allahu akbar.
Ẹni pé tí wọ́n pè àṣì ni pé gẹ́gẹ́ bí abẹ́ dúró tí yàn á wà sọ pé àtakò àtúnṣe o. Àtúnṣe tí ń lọ pé kò ní ó ṣe dá o lọ́ dá o, torí tí àbàjẹ́ kàtúnṣe òun ó ṣe ìmáàmù ó pè méjì. Nǹkan tó yọ jẹ́ ẹ̀kú ó ṣe kí ni yóò pè méjì.
Méjì méjì.
Ṣùgbọ́n kí ló sọ Islam àfikọ́jẹ́ ọkàn.
Allahu akbar.
Ìjọba bá ń wí nìkan kábàáyé ìgbà tó ṣe yẹ ní ọjà káwọn ti ń bínú náà padà.
Allahu akbar.
Ṣùgbọ́n kẹ́ni tí ń bínú ọmọ nǹkan kan yìí pé tí wọn náà bẹ náà kó fi ọ jẹ ìmáàmù kó wọn ayọ̀ kú.
Allahu akbar.
Ẹni tẹ́ ẹni ó máa bọ̀ wálé kó wá jẹ ìmáàmù tó fi sẹ́ rẹ̀ lẹ̀. Gbogbo aláṣẹ ń gbádùn rẹ̀ lẹ̀ káàró òjìire.
Allah.
Kò sáàfà àti ọ̀sọ́ pé yìí yẹ ìmáàmù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọwọ́ adi ọ̀sán kalẹ̀ nìkan wá sọ pé bákan bákan ibi àwa wà nù àwòsàn látàn. Tó wàá dúró ti àtúnṣe náà àwọn ibi àwa nù. Bàbá wa Alwazir, àwọn àfa wa nù.
Allahu akbar.
Ibi àwọn náà wà nù.
Masha Allah.
Ṣùgbọ́n torí pé àwọn àgbàlagbà ààyè àtúnṣe ni máa wà. Ìṣe àtúnṣe bọ́sẹ̀ bá ká èmi ọ̀tẹ̀lé wọn lọ sí ibi wọn lọ náà. Ṣùgbọ́n mo sọpọ́ọ̀tì wọn mí àfìlì mí à.
Allahu akbar.
Ọba Olúwo àwọn náà wà láàyè àtúnṣe.
Allahu akbar.
Àwọn ni wọ́n sì fi bàbá Waziri ní fi ń ṣe àtúnṣe. Gbogbo tí yóò bá dàrú wò kódà tí má àárín àwọn ọlọ́kọ̀ àwọn máa tún ṣe.
Allahu.
Àárín àwọn ọmọ kí àti àwa àwọn kódà àwọn tó yẹ pé wọ́n jẹ́ bàbá fún wọn, wọ́n máa gbà fún bàbá Waziri. Kí ló dé?
Allahu akbar.
Nítorí pé àròlé eré ni ẹ́.
Allahu akbar.
Ọlọ́run yóò máa kọ́ yín máa ṣe.
Àmín.
Ẹ̀rí gbogbo wa náà tá a jókòó ń bí nítorí pé gbogbo wa náà látàn ni àmọ́ òdodo lódodo. Àwa tá a sì látàn náà àwa náà fara mọ́ àtúnṣe torí ìtumọ̀ àtúnṣe mọ́ sọ̀hún. Nígbà mo wà bí ní sèmi ègá yẹn o, ọ̀sọ́ba kankan lè ju sọ̀hún lọ.
Allahu akbar.
Ẹnu máa mú oṣù tí máa gbọ́ pé wọ́n máa ń ṣàdúrà fún wa.
Allahu akbar.
Àǹdẹ́ a gbọ́dọ̀ máa ṣàdúrà fẹ́ni Ọlọ́run bá kó nǹkan lé lọ́wọ́ tẹ́ bá ti fún lépè báyìí ara yín lẹ fún lépè. Àwọn aláṣẹ tó ìtawà mọ̀ iná ẹ̀nu àmọ́ ẹ̀mí ẹsẹ̀ méjèèjì ta kẹ̀lé àti kejì ìmáàmù làwà pẹ̀lú rẹ̀ ọlọ́wà pẹ̀lú subhana rabbika.
Allahumma salli ala Muhammadin wa sallim. Afawa gba al-Imam Ahmad Zaruk. Oni idha kanat al-ulum minahan ilahiyya. Tó bá já sí wípé ìmọ̀ ẹ̀bùn Ọlọ́run ni. Wa mawahiba ikhtisasiyya. Ọrẹ Ọlọ́run ni tí mọ́ da sàlẹ́sà fáwọn kan lọ́tọ̀. Fa ghayru mustab'ad. Kò gbọ́dọ̀ jẹ́ ní tí ó jọ wá lójú àbí yóò jìnnà sí làákàyè. An yaddakira Allahu libadil mutaakhirin. Kọ́lọ́run ọbọ̀ wa tọ́jú àwọn mímọ̀ kankanlẹ̀ fẹ́ni tí ń bọ̀ lẹ́yìn. Má àsúra àléhí ba'dul mutaqaddimin. Ohun tí àwọn tó jẹ́ aṣáájú tí ọ̀rọ̀ rù fún wọn láti rí ṣe. Inú àrà Ọlọ́run òun ni kọ́lọ́run wa mú èrò ẹ̀yìn, kọ́lọ́run gba ọwọ́ rẹ̀ ṣe ń tí aṣáájú ò tí ì ṣe ṣáájú. Yorùbá sọ wípé bọ́ba jẹ́ tìjà àbí ká tiẹ̀ yọ tìjà kú mẹ́, bọ́jẹ́ tọ̀tẹ̀ àbí ká yọ tọ̀tẹ̀ kú mẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àfàgbà Ìmáàmù Suyuti níjọ́ tó wọn àti àfa Tìlmísánì jọ ń ṣe hiwar. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ó wá sọ gbólóhùn kan tó lọ sọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà. Ó ní salamun ala hadal imam fakam lahu ladayya fanahun wa i'tirafun bi fadlihi. Bàbá wa ìmáàmù àgbà asheikh al-imam ad-doktor Yunus Talaha Olúṣínà Ayélára. Bàbá wa yìí ti kọjá ká mọ ka ọjọ́ orí, ká mọ béèrè pé ọmọdé tiẹ̀ ní. Bàbá wa yìí kú bẹ́ẹ̀. Ọlọ́run ní mọ́ yin àgbà sáàyè àgbà, tọ́ba wọ Ọlọ́run awọ ọ lásọ ọmọdé. Torí pé Ọlọ́run fúnra rẹ̀ sọ pé báàrin màláìkà sí yín law anzalina malakan laja'alnahu rajula. Bọ́jà màláìkà lọ́lọ́run fẹ́ sọ̀kalẹ̀ yóò kọ́ sọ dé èèyàn ní. Ẹ mọ̀ rí ilé èèyàn ní spiriti màláìkà ní bẹ lára rẹ̀. Bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ojú wa mọ̀ wo ọmọdé, ṣùgbọ́n lọ́hùn yìí fọmọdé sáàyè àgbà. Bàbá wa yìí Ọlọ́run fi ṣe ìkẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ni o. Lónìí tá à ń bẹ́ńbẹ́ yìí, síwájú tẹ́lẹ̀ àwọn ìmáàmù Ògbómọ̀ṣọ́ àwọn bàbá tó sákin ni wọ́n, ṣùgbọ́n nílùú Ògbómọ̀ṣọ́ la ti mọ̀ bẹ́ẹ̀. Lónìí tá à ń sọ̀rọ̀ yìí, kútúbà Jímọ̀ Ògbómọ̀ṣọ́ ti padà di chánẹ́ẹ̀lì. Ó kú bọ́kẹ̀dì kẹ fún ní fíríkwẹ́ǹsì kan Táwọn èèyàn mọ̀ túnú síbẹ̀ wípé a fẹ́ gbọ́ kútúbà. Ọ̀pọ̀lọpọ̀ lónìí yóò kí jímọ̀ nílùú rẹ̀, ṣùgbọ́n Ògbómọ̀ṣọ́ ni ó ti gbọ́ kútúbà. Kútúbà tìlú ẹ̀ kò fẹ́ gbọ́, àfi kútúbà tó Ògbómọ̀ṣọ́ kọ̀ọ̀kan lè tíráfù wá Ògbómọ̀ṣọ́ wá kí jímọ̀ ni. Ọlọ́run fi bàbá yìí kẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ púpọ̀ jù. Gbogbo èyí tó wá ṣẹlẹ̀ yìí, ara Ọlọ́run ni o. Ọ̀kan nù mọ́sí àbí kan nù àwọn mọ̀sáìbù ali tawhid, wọ́n gbà wípé gbogbo ń tó bá ṣẹlẹ̀ Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bí ọba tiẹ̀ gbé bẹ́ẹ̀. Ọlọ́run ti fẹ́ kí ànẹ́bí Ádámọ̀ wá gbé lórí ilẹ̀, kí ló dé tọ́lọ̀ da sínú àlìjẹ́nnà? Kára ó le. Ẹ rí bàbá wa ìmáàmù yìí, bí gbogbo ń tó ṣẹlẹ̀ ní kí àwọn ọba ṣẹlẹ̀, ká pé àwọn kan ń fà á pẹ̀lú àwọn kan, ó ṣeé ṣe kí ìlú Ògbómọ̀ṣọ́ mọ́ lárinrin tó báyìí. Ṣùgbọ́n bí wọn ò bá tí ì fa nǹkan mọ́ ẹ̀ lọ́wọ́ ńgbà mí, ẹ lè mọ̀ bẹ́ẹ̀ tó mú lọ́wọ́ ti lágbára tó. Ẹni tó sì fà á pè mí ni ẹ jẹ́ ǹjẹ́ mọ́mọ́ jẹ̀bi, ọ̀sẹ́ni tó yí ẹ̀sìn òwú. Sayyidina Umar ó ní kì í wù ú kó wọn ó joyè àfi ọjọ́ kan ká Nábì wa Muhammad tó ní ogun Róòmù tá ń jà tá a jà tán yìí, Ọlọ́run ṣe tán tó fẹ́ ṣẹ́gun ẹ̀ látọwọ́ arákùnrin kan tó nífẹ̀ẹ́ Ọlọ́run àti tànẹ́ Muhammad. Sayyidina Umar ní ó wù ú kọjú òun ni olórí ń jọ́ náà lọ́hùn. Ọ̀sẹ́ni tó rí òwú bá a ti bá a láyé ni, kódà lọ́dọ̀ àwọn sọ̀hábà. Ṣùgbọ́n ìyàtọ̀ ọbẹ̀ ni wípé bọ́lọ́run bá ti yẹn nìkan síbẹ̀, ìwọ ẹtú lóye ìka méjì ò lè wọ́. Ọlọ́run ti gbé bàbá wa yìí síbẹ̀. Gbogbo àwa tí ń wù ká ṣe é. Khalid ibn Walid jagun, ó ṣe bẹbẹ. Gbogbo mùsùlùmí ń jọ́ náà lójú ogun ni wọ́n gbà pé òun ni ó jẹ́ àmírù àwọn. Kó tó di pé àmírù mùmínì náà wà ní àrárá òun kọ́, ọ wá gbẹ́ lómi ìdìde láti lé pé ọyá ìwọ lọ sí àmírù. Khalid ò torí ẹ̀ bínú ń jọ́ náà lọ́hùn. Tó bá jẹ́ pé ìsìláàmù tí wọ́n jogún kalẹ̀ fún wa náà ni bẹ́ẹ̀ ló yẹ kárí. Bàbá wa ìmáàmù àgbà ọlọ́njà rí pẹ́. Ẹ lọ́ta ẹni ẹjọ́ fa nǹkan ní ń bẹ. Wọn èyí sì sọ̀tà yín. Ó ti já mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin lẹ́wàá di olive branch. Ẹ̀yin gbọ́ Gẹ̀ẹ́sì jù mí lọ. Níjọ́ tá à ń bẹ́ ń yọ àyè bàbá ìmáàmù ó pe alóyin lápá ò gbé èbó. Lóòótọ́ sì ni gbogbo dìpátímẹ́ǹtì wa látòkèdélẹ̀ kò sí irú Toliat Yunus. Olive branch, ẹni ọba ti ṣẹ́gun òun ni ọmọ nẹwọ́ sí ẹni tá a ṣẹ́gun rẹ̀ pé mo bọ̀ wá. Bàbá wa imam ó kù sọ́dọ̀ yín. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní waja'alnahum a'immatan yahduna bi amrina. Ọlọ́run ti ṣe yín ní imam. Lamma sabaru, inú ohun tá a rí lára ìmáàmù ní sùúrù. Wa kanu bi ayatina yuqinun. Ó sì dá wọn lójú pé àyè tọ́lọ́ yẹn wá sí Ọlọ́run ló yẹn wá síbẹ̀. Bàbá wa imam, ẹjọ́ jẹ́ bíi tànàbí wa Muhammad. Muhammadun siyasatuhu gilidon walinan sasa bidaka alkhalqa linan wa shiddatan. Tẹ́ máa ti ń fà á ẹ̀ máa dẹ́ ẹ́. Ọlọ́run bá ń ṣe o. Gbogbo àwọn bàbá tí wọ́n wà ń kalẹ̀, ẹrù ọ̀pọ̀ ìlà amọ́wẹ́ ni tí ó sọ ni. Bẹ́rù bá pọ̀ àjẹ́ mọ́lẹ̀ ni o. Ẹrù tó wà nílẹ̀ yìí pọ̀ jù mí lọ tí ń bá ní mọ́ ṣe kíkí. Àmọ́ ẹ bá mi gbà á, ọrùn ọwọ́ mi bí máa ń wẹ́ni tí ó sọ mi ẹ̀jẹ̀ ń jẹ́ mọ́lẹ̀.
Bàbá wa tí wọ́n ṣe wáàsí fún Ọlọ́run jẹ́ àrí pẹ́. Ọlọ́run ní balaka yìí jẹ́. Wọ́n yanjú ọ̀rọ̀ pátápátá. Ọlọ́run máa yanjú ọ̀rọ̀ tì í náà. Gbogbo mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ ọmọ ọdẹ abẹ́nìkọ̀ọ̀kan wa. Èyí tá à ń kọ́kọ́ ń gbọ́ tẹ́lẹ̀, ẹ̀rù ń bà wá pé à ṣé gbogbo èèyàn ò ti padà lẹ́yìn bàbá ìmáàmù. Àmọ́ ń gbà dé yìí, àṣẹ gbogbo òlú ní ń bẹ lẹ́yìn bàbá ìmáàmù. Kò ní bàjẹ́ lẹ́nì kọ̀ọ̀kan yẹn o. Bàbá wa ọba Ògbómọ̀ṣọ́, bàbá wa Ṣọ̀ún, Ọlọ́run ní dà lóru mọ́ wọn lórí. Àlùbáríkà Nábì wa Muhammad. Ládàá yẹn rí bàbá wa Èjìdé, wọ́n wá Ṣakí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n wá bá bàbá wa ìmáàmù àgbà ṣayẹyẹ, wọ́n sì ṣe dáadáa púpọ̀. Ọlọ́run jẹ́ dáadáa yẹn mọ́ da sí láéláé. Ọlọ́run jẹ́ mọ́ pọ̀ sí, Ọlọ́run jẹ́ dínkù. Subhana rabbika.
رب العزة عما يصفون.
Ẹ adúpẹ́ fún Ọlọ́run ọba o, adúpẹ́ fún Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká dé ọpẹ́ wa ládé, alhamdulillahi rabbil alamin. Àkọ́kọ́ náà mo kí gbogbo àwọn bàbá tí mò ń wojú wọn ní kalẹ̀, especially àwọn bàbá mi lọ́ọ̀kan yìí. Mo kí gbogbo yín, mo fi orúkọ Ọlọ́run ọba mo fi kí yín pé sàlámù alaykum wa rahmatulahi wa barakatuh. Lẹ́yìn wá gbà náà mo kí gbogbo àwọn àfáà wa tí wọ́n wà ń kalẹ̀ látòrí ẹni tí ó kó wa jọ lẹ́nìí, bàbá ìmáàmù ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Tí a bá ń kí yín pé bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó dàbí pé àti ìpè dáadáa ni, torí pé tí irú eléyìí bá ti wáyé, ẹ ti di bàbá ìmáàmù gbogbo àgbáńlá ayé. Wàláì bó ṣe jẹ́ nìyẹn. Mo lè kí àwọn àfáà wa láti ìlú Ìlọrin, mo kí ẹ kú òun, Ọlọ́run tó tì í. Mo kí bàbá wa mufti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, mo kí kọ́lọ̀ kọ́ bá mi kí bí mo sì kí lọ. Inú mi máa ń dùn gan tí n bá rí àwọn tó jẹ́ tí wọ́n bá fìyàn jẹ oyè tó sì tọ́ sí nǹkan yẹn, ẹ tọ́ sí mufti ni gbogbo tẹ́ fi ṣe Ọlọ́run àjogún ẹ̀ fún yín. Mo kí gbogbo àwọn àfa, ẹ má bínú torí Ọlọ́run, ìwọ̀n bá ní èèyàn tí mo lè dárúkọ, ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé mo mọ orúkọ wọn tí mo lè gbọdọ̀ dákọ wọn. Mo kí bàbá wa Wàsíìrì ilẹ̀ wò, Ọlọ́run bá yóò bá dúró tì í o, Ọlọ́run ní fi yín lẹ̀ o. Mo dẹ̀ mo ní mo rán yín sí bàbá Olúwo, ẹ bá mi kí wọn. Mo dẹ̀ kí àwọn màmá wa lọ́ọ̀kan mi, Ọlọ́run bá bá mi kí yín o. Mo kí gbogbo yín pé ẹ kú àdúró ti bàbá àmọ́ Ògbómọ̀ṣọ́ o, ẹ kú àdúró ti wọn o. Ṣe rí gbogbo nǹkan tí à ń gbọ́ táwọn èèyàn sọ yìí, mo kàn fẹ́ sọ fún gbogbo wa ni kó sì dé tí gbọ́ bàbá wa Ṣàngó Ògbómọ̀ṣọ́ náà, torí pé ìgbà míì máa ń wà tó jẹ́ pé ẹnìkan ni yóò jẹ́ kí wọ́n mọ ẹnìkan. Wàláì wọ́n ti ń jẹ ọba ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí tí gbogbo wa dẹ̀ mọ̀, irú ọba ilé ìtọ́wà ń bẹ yìí ó tó yàtọ̀. Òkìkí ìpọ̀jù táwa lọ fa òkìkí bàbá àmọ́mù. Bàbá àmọ́mù Ògbómọ̀ṣọ́ ni o, àwọn ní irú sí dá tó délé ilẹ̀ orí sì ní gbogbo nǹkan. Ẹ jẹ́ ká wo ìmáàmù wa ní ìmáàmù Ọ̀fà, ìmáàmù Ìdínà Ọ̀fà tí wọ́n fẹ́ẹ̀ tó ti yín báyìí náà, àbí ká sọ pé ó tún jù lọ lẹ́yìn ní ìsìn ọ̀dọ́là ọ̀dọ́là fún wọn. Afọlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn kó dọ́là kó dọ́là fẹ́yìn náà. Sẹ́rí tí awuyewuye bá ti wá ipò gidi ni, àwọn tó ń bá yẹn dùn náà mọ̀ pé ipò gidi ni. Ẹ̀yẹ sábà sí alihamudulilayi, alihamudulilayi, àwọn adarí fún wọn. Ìmáàmù mọ́mí kan àti gbàgbọ́ ilé ẹ̀ka o, àlékúrí àmì ń bẹ lẹ́yìn rẹ̀, aláùsá ti ń bẹ ẹ̀ pé ìmáàmù mọ́mí kan gbàgbọ́ ilé ẹ̀ka.
Lẹ́yìn rẹ̀ o, ọmọ mi kan àti pàgbó yí ẹ̀ka.
Ẹ bí àwọn àbá wa ṣe máa ń sọ fún wa. Wọ́n ní nítọ́ kìíní àná tí Ọlọ́run gbé àdẹ́mọ́ wọn sàṣàrà dìde, tí àwọn ọ̀dọ́ kan lọ dìde, wọ́n làwọn ò wò káàbà. Wọ́n ní ẹ̀rù bà ànábì pé síbi tí mò ń lọ ní. Ọlọ́run á sọ àyà sọ̀kalẹ̀ pé ànábì fọkànbalẹ̀, àwọn Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀.
Á sì bọ̀ ṣẹ́gun. Ọlọ́run ti bẹ́ ńgbà yẹn náà ní bẹ nísìn, yóò sì máa bẹ títí láéláé. Nígbà tí gbogbo ayé bá tán tí ò lè sí nǹkan kan mọ́, Ọlọ́run náà ni ó máa bẹ. Gbogbo tí ń sẹ̀mí ní òkú ìmáàmù ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run tó wọ àwọn ìjọ eléerin jọ kìíní àná yóò wo gbogbo ọ̀tá yín.
Àmín.
Àfẹ́tọ́ bá ronú pìwàdà ní wákàtí àti ọ̀wọ̀ yìí nìkan, ẹ má bẹ̀rù ẹnìkankan, ẹ má dẹ̀ sọgbẹ́ nìkankan. Ọlọ́run máa fi yàn joyè. Ọlọ́run tó fi bàbá mufti jẹ oyè, àwọn náà ń bẹ lẹ́nu ẹ̀ṣọ́ ni ó tọ̀ sí mufti bí wọ́n sì máa wí nìyẹn tí bàbá ó fi lu 120 lórí ẹ̀.
Àmín.
Wọ́n gbógun dìde báwa náà ṣe ẹ tẹ́ẹ̀fì ṣe aṣíwájú ẹ̀sìn yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti sàpọ́ọ̀tì àwọn bàbá yìí. So tá bá pè wá tá a bá tiẹ̀ lè ráyè, a jẹ́ pé iṣẹ́ tí wọ́n tó rán wa náà ni òjà ráyè iṣẹ́ tí wọ́n tó ń pè wá sí. So iṣẹ́ tẹ̀ ń ṣe ó tẹ́ àwọn èèyàn lọ́rùn. Mo mọ̀ pé tó bá jẹ́ pé ìgbà tí bàbá àmọ́ mo fẹ́ ṣe ẹlẹ́tẹ̀ yẹn náà lọ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa pé ẹ dìbò fún mi o, ẹ dìbò fún mi o, kò lè tó báyìí.
Láíláí.
Àkọọ́lẹ̀ Ọlọ́run lélẹ̀.
Wàláhì.
Ọlọ́run jà rí yín pẹ́ o.
Àmín o.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ sí lò.
Àmín.
Abẹ́lọ́run fún ẹ tó jẹ́ aṣíwájú gbogbo wa ní Ọ̀yọ́ State. Onímọ̀ ẹ̀rọ Abíọ́dún Ṣèyí Mákindé, kọ́lọ̀ jẹ́ wọ́n ní àsọ̀kalẹ̀ dáadáa.
Àmín.
Bí wọ́n ṣe ń bá a lọ yìí, kọ́lọ̀ ọba jẹ́ kí wọ́n sọ̀kalẹ̀ dáadáa.
Àmín o.
Wọ́n ń ṣe dáadáa, ọlọ́ọ̀ba yóò bá kún wọn lọ́wọ́.
Àmín.
Ọlọ́ọ̀jọ́ kò sọ lọ.
Àmín.
Àdìgbẹ́lọ́ fún Nàìjíríà náà lápapọ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ̀ jẹ́ wọ́n sọ̀kalẹ̀ dáadáa.
Àmín.
Kọ́lọ̀ mọ́ fi wọ́n sọ Yorùbá lẹ́nu.
Àmín.
Kọ́lọ̀ mọ́ fi wọ́n sọ Yorùbá lẹ́nu.
Àmín o.
Kọ́lọ̀ mọ́ sì fi wọ́n dójú ti àwa mùsùlùmí.
Àmín.
Tọ́lá àwa mùsùlùmí a ní ẹ̀dí àká àfẹ́ wo béèyàn ṣe jẹ́ nínú ẹ̀sọ́ bá ti jẹ́ pé mùsùlùmí ni á dúró tì ní.
À ń tẹ̀lé lọ.
Kọ́lọ̀ mọ́ fi wọ́n sọ mùsùlùmí lẹ́nu, kọ́lọ̀ jẹ́ wọ́n sọ̀kalẹ̀ dáadáa.
Àmín.
Wàá nà ọ̀rọ̀ kan lè sàtẹ̀ wọ́n.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ á dé ọpẹ́ wa ládé. Mo wá jẹ́ aṣojú Distinguished Senator Hamzat Ayọ̀adé Adéṣeun. Wọ́n ka ìjókòó níyì kún púpọ̀, ṣùgbọ́n ẹ̀yin bàbá mi yẹn ní tí ọba bá rán yẹn sẹ́ tí odò bá kún èyí mètè yìí ó sì ẹni ó sì fún ní lọ́mọ odidi ọmọ èèyàn gbọ́dọ̀ fọ́ padà rẹ̀ lójú. Ní òní ní àgọ́ Ọ̀wọ̀yì, Ọba Abdulrazak, the Ebumawe of Àgọ́ Ọ̀wọ̀yì, ó ń ṣe 20 years anniversary on the throne. Láti ìjẹta ló ti ní kí Senator Adéṣeun wá sọ́dọ̀ òun, torí pé bẹ́ẹ̀ láti gba ìyàwó wọn, Princess Dr. Fẹ̀yìntọ́lá Adéṣeun. Ó lóun fẹ́ káwọn ọjọ́ lọ kírun jímọ̀ lánàá pẹ̀lú Senator Adéṣeun ni kí wọ́n sì jókòó tí òun lónìí. Ìdí tẹ́ ẹ̀ fi rí Senator Adéṣeun ní bíbá ẹ̀ nìyẹn. Wọ́n hold the Grand Chief Imam in nine estate, wọ́n sì gba mùsùlùmí òdodo tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́ gbọ́ dáadáa. Ìdí tí ẹ fi rí wọn bí ìlú. Iṣẹ́ méjì wọn rán mi sí yín. Àwọn bàbá àfa àgbààgbà tí wọ́n wà ń kalẹ̀, wọ́n ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀kan nínú sẹ́wọ̀n pé gbogbo ẹni tó bá ti ródodo tó dúró dòdodo ojú òní tó náà. Iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n rán mi nù. Ẹ̀ẹ̀kejì, wọ́n ní kí n sọ fún bàbá Chief Imam wípé tó bá wo ẹ̀yìn yóò rí àwọn tí àwọn mùsùlùmí yòókù bá padà, wọ́n ní yóò rí àwọn lẹ́yìn rẹ̀, nítorí wípé àwọn ti rí àwọn táwọn jọ ṣe senator tí wọ́n ní tó bá ṣe wípé bíi bọ́ọ̀lù ní Chief Imam wa ní Arsenal, Chelsea kankan ni àwọn ọba tí wàá rà l'Ógbómọ̀ṣọ́. Wọ́n láwọn ọba tí wàá rà.
Not for sale.
So wọ́n ní kí n kí i pé Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣe àyè náà pẹ́ o. Iṣẹ́ kẹta, wọ́n ní kí n kí gbogbo ẹ̀yin tí wọ́n wá fẹ́ wé láwàní lónìí pé tọ̀ láwàní ò ní yá mọ́ yín lórí o.
Wọ́n wá ní àwọn ọ̀rọ̀ yìí, inú kan ọkàn kan tí bàbá ìmáàmù àtàwọn ìmáàmù nǹkan sùn fi yàn yín, iná ni a fi máa bá wọn gbé, ni a sì fi máa bá wọn ṣe. Sẹ́ẹ̀dẹ̀ tèmi wá fẹ́ sọ iṣẹ́ tara mi ni. Mo ní classmate kan, retired major general ní Àbújá nígbé, Major General Ibrahim Gana. Ọwọ́ àpè mí, wọ́n sọ fún ìmáàmù yìí, ọwọ́ àpè mí about a month and a half ago. Ó ní, "Bashir, ah," ó sì ní nickname tá a máa ń pè ní college. Mo ní, "Abúlé Goje, kí ló tún dé?" Ó ní òun wà ní committee kan, ìmáàmù kan sì wà níbẹ̀ látọ̀yọ́ State. The man is extraordinarily brilliant. Major General Ibrahim Gana lọ sọ bẹ́ẹ̀ o. Ìpè ìmáàmù kì í sọ fún rí. Mo ní sọ ní rántí ọkọ rẹ̀, ó ní the one Dr. Taliat. Ah. Mo ní bàbá mi ni. Mo ní chief imam ìlú mi Ògbómọ̀ṣọ́ gangan ni. Ó ní, "I find time one of the days you will take me to him." Sincerely, iṣẹ́ ń tọ́ sọ fún mi nù. Èrò pé mo sọ fún bàbá ìmáàmù rí. Kẹ́ ẹ lè mọ̀ pé Ògbómọ̀ṣọ́ aṣọ oríire lọ́pọ̀ lọ́pọ̀. Aṣọ oríire. Ibrahim Gana ọmọ tápà ni ó. Major General retired. Tí wọ́n ń pè ní pé ìmáàmù kan bẹ lọ́yọ̀ọ́ State. Àwọn jọ wà ń committee kan is extraordinarily brilliant. Àbá mo wújú bí mo ṣe mọ lọ́jọ́ náà, mo wá declare fún mo ní ọ. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tèmi ní bàbá mi ní. Ó ní, "That's good." Ó ní òun ọ̀wà time, òun ọ̀wà rí grand chief. Ìdí òtí ìjẹ́ ń sọ fún grand chief ni pé mo fẹ́ wọ́n bá wà l'Amẹ́ríkà lónìí, yóò lọ Saudi lọ́la. Mo fẹ́ kó fún mi ní time tí ó wà kí n tó wá sọ̀rọ̀ fún yín pé ẹ gbàlejò Major General kan o. A kú oríire l'Ógbómọ̀ṣọ́ o, a kú oríire l'Ógbómọ̀ṣọ́ o, a kú oríire l'Ógbómọ̀ṣọ́. Subhana rabbika rabbil izzati amma yasifun.